Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Inú láyé wa o, ènìyàn ẹ fura o.
Uncle Dèjì, báwo lẹ ṣe wá rìn? Kí ló ṣẹlẹ̀? Ìyàwó yín ó lóun ti pè yín títí tí ẹ gbé call. Èmi gan-an, ìgbà tí ẹ pé mi lè dá fílẹ̀ sílé, mo tún pè yín, mo tún send message, ẹ gbé call, ẹ reply message mi.
Kó o banújẹ́ fún, kó o soríṣiríṣi ọ̀rọ̀ báyé ẹ ṣe polúkúrú muṣu tí nǹkan ò lọ déédéé fún ẹ. Bó o bá lè sunkún, sunkún.
I'm so sorry. Má bínú sí mi.
Òkùnkùn mi kọ́, má bínú o. Torí
Òkùnkùn ní rírù tèmi. Ìyàwó mi náà dẹ̀ understand condition mi, wọ́n ló understand. Ah. Ṣebí kọ́lọ̀ má jẹ́ kí nǹkan tí a rò kó belé tá à ń rò jẹ́ ni. Ó ní rírù tèmi o. Ìyàwó mi, má bínú sí mi. Ó ṣàmọ̀ condition mi. Ó mọ̀ ń pààrọ̀ mọ́tò mi now. I told you about my car.
Tó ní ó bàjẹ́.
Ah. Ṣebí mo rò bí ó kọ̀ bàjẹ́ lásán ni, pé bóyá pé minor fault ni. Àṣìṣe ara ẹ̀ pọ̀. Ẹni bílí pé odidi engine báyìí ló knock. Ok, ǹjẹ́ kí ni mo wá fẹ́ ṣe sí i? Mi ṣáà ní máa fi ẹsẹ̀ rí pé báwo ni ẹ ṣe máa bá mi ṣe mọ́tò yìí o. Ah, mo bá béèrè pé èló ni price engine, ẹ bá mi gbé engine mi sí. Nígbà tó dárúkọ price engine fún mi báyìí pé ah, ibo ni mo ti fẹ́ rádúró owó yìí? Mo bí wọ́n, mo ní ṣé mo lè ra half engine? Wọ́n ní mo lè ra half engine. Mo bá ní òkè owó rẹ̀, ẹ bá mi ra half engine sí. Wọ́n tún mọ́tò ṣe ń tòótọ́, wọ́n tún ṣe. Nígbà tó dẹ̀ dìgbà tó di kí wọ́n gbé mọ́tò wá bá mi, àtẹ tó ń gbé mọ́tò bọ̀ àti mọ́tò bó ṣe bá gbà rójò lọ nìyẹn.
Ah, Ọlọ́run, Ọlọ́run. Ah.
Ṣé ti fáyé ń ṣe mí báyìí? Ṣé rí pé nǹkan wà lọ́rọ̀ mi? Ìjọ òní yá ìyàwó mi ṣe kú náà? Àwọn ọmọ tó tún yẹ kó jákọ̀ bíbí àwọn ọ̀bẹ́jì tó yẹ kí n máa wò lójú àwọn yẹn náà tún kú.
Ẹ ṣe sùúrù, ẹ wò.
Tí mọ́tò náà tún ṣẹlẹ̀, gbogbo ẹ̀jẹ̀ gbogbo ẹ̀kọ́ ń dé bá mi ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó ti pé bí ẹ̀kọ́ mi ti wọ̀rọ̀ mi.
Uncle Deji, take it easy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, nígbà pé òye tí jẹun látàrọ bá ọ̀rẹ́ mi, ìjọba mi wọ kíchìn bí àti ẹ̀rí nǹkan kan bá mi sì wá ó.
Ó dáa. Ìwé ṣáà take it easy, ẹ jọ̀ọ́.
Kó wá ní kó ṣàdúrà fún ẹ. Tó bá ti wá ṣàdúrà fún ẹ, dì í mọ́
Ó máa dáa. Ó máa dáa.
Ìyàwó mi kò dáa ní o, kò dáa ní o. Àdúrà lọ̀rọ̀ mi fẹ́ o, àdúrà lọ̀rọ̀ mi gbà o. Ìyàwó mi, gbàdúrà fún mi kọ́rọ̀ mi dayọ̀ o. Gbàdúrà fún mi kọ́rọ̀ mi já síre o.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé, ó máa máa yọrí sí rere ni.
Àmì kò yọrí sí rere ni o, torí mi ò rí báyìí tẹ́lẹ̀ o. Báyìí kọ́ ni mo ṣe rí tẹ́lẹ̀ o. Ìyàwó mi, àdúrà yẹn náà ni mo fẹ́. Àdúrà ni mo fẹ́, kó ṣàdúrà fún mi kọ́rọ̀ mi já sáyọ̀, kọ́rọ̀ mi já sí rere. Ẹ kí n máa rí bàjẹ́, kí n máa rọ́nà gbégbá, kí n rówó ló, kí n rówó ná.
Wà lówó lọ́wọ́.
Àmín.
Ó ní lówó lọ́rùn.
Àmín.
Ah, wàhálà.
Àmín.
Ó ní lábí táyà mọ́tò.
Àmín.
Tó bá wá kú òun bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní máa lọ́wọ́ lọ, máa dunnú, owó di nínà fún ẹ. Gbọ́ mi dáadáa, wàá rí wípé ọmọbìnrin yóò kó lákàtà ẹ o. Nígbàkúùgbà, lóòrèkóòrè, kò gbọ́dọ̀ kó lákàtà ẹ. Tọmọbìnrin bá fi lè kó lákàtà ẹ, tó bá fi lè kó lákàtà ẹ, ajé ṣí lọ lọ́dọ̀ ẹ ni.
Ìkàlàyé là ń gbé.
Pé mo send 50,000 sí ẹ̀ ń sìn, ó di wàhálà. Hey, mo ní kó fi ra drinks, ordinary drinks ló ń pè mí fún. Ó dá mo ti Mi lónìí.
Give me the phone. Give it to me.
Mi lónìí.
Me. Daddy, I want a new phone. She's not allowing me to play game.
Hmm? You want a new phone? Look at your mouth. Eh? Daddy, I want a new phone. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìjọ́ wo la ṣe kó dénú ilé iná? Eh? Ẹnu ìgbà tá a kó dénú ilé yìí, mo ti ra fóònù fún ẹ. Fóònù yóò lọ́sẹ̀ 2 lọ́wọ́ ẹ̀ tó fi bàjẹ́. Now you are now saying, Daddy, you want a new phone. You are even asking your sister that you want to use her phone to play game. Tó bá jẹ́ pé òun lo fóònù títí ẹ̀ bí wọ́n ṣe lo tiẹ̀ ni, ṣé wàá sọ pé ó fẹ́ fi fóònù ẹ̀ play game? Eh? Now you are now asking her to give you her phone. No, you don't do that. I'm not buying you any new phone, no.
Daddy, please.
No.
No new phones.
Daddy.
No phone for you.
Hmm? No new phone for now.
Mm-mm, it's enough. Jagboro.
Okay. My baby, don't worry. I'll get you another phone.
Mm-mm. O ra fóònù kankan fún mi. Má bà ọmọ ìjẹ́ fún mi now.
No, mo bá pé kí n tọ́jú ọmọ mi, jẹ́ kí n ra fóònù fún ọmọ mi.
Rárá, jẹ́ kó fi lè kọ́gbọ́n pé next time kò ní máa bà nǹkan jẹ́. Òun nìkan ti bà fóònù méjì jẹ́, ṣé kejì ẹ̀ bàjẹ́?
Okay, no problem. No problem.
Babe.
Yes, love.
Mo sọ fún ẹ pé mo fẹ́ ṣe shopping sílé, fẹ́ ra foodstuffs.
Yes, ó sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ pé 300,000 dé.
Mo dẹ̀ send 500,000 sí ẹ.
Yeah, 300,000 ni mo.
Eh, but mi dẹ̀ send 500,000, àbí ṣo tún fẹ́ sí ni?
No, like, 'cause oye tí mo sọ ọ̀tọ̀ ó tún fi mọ́.
Ìyàwó mi, tí mo bá fún ẹ jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Do you know what you have done in my life? Do you know your impact in my life?
Thank you so much.
Oh, baby.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Oh, Olúwa ṣeun.
Àwa la wá di ẹni tó ń ra dúró foodstuff sílé la ṣe full shopping. Àwa tó jẹ́ wípé àti jẹ́ fún wa gan-an ó le. Tá a máa ń gbàwìn kiri tó jẹ́ pé àràárọ̀ báyìí àwọn máa sá kiri ni. Àti ra nǹkan ₦5,000 sílé ńgbà yẹn, ó nira fún wa.
Now look at us.
Olúwa ṣeun.
Ìwọ náà dẹ̀ ṣeun.
Lọ́nà wo?
Ìwọ gan ló yẹ kí n máa kí i. Torí ìwọ ni atọ́nà mi. Tí ò bá ń ṣe tiwọ́ tó introduce mi sọ́nkúlẹ̀ ẹ tó sọ wá di gbogbo nǹkan tá a dà ẹ́. So kí ni mi bá máa jẹ? Ẹ́ ọlá ẹ̀, ọlá Ọlọ́run, ọlá uncle ẹ ni.
Ọlá Ọlọ́run là ń jẹ. Ọlá Ọlọ́run àti ọlá uncle mi.
Yeah, all right, darling. So,
And ọ̀rọ̀ uncle mi yìí.
Oh, that reminds me. Ó yẹ ká lọ kí wọn, ká lọ dúpẹ́ lọ́dọ̀ wọn, ká fẹ̀mí ìmoore hàn. Yeah, we need to visit him.
You know what? I would reach out to him. At least màá lè sọ fún wọn pé ọjọ́ báyìí là ń bọ̀. Wọ́n lè wà ní ká lọ kí wọn.
Oh, you want to call him? Or don't you think I should call him?
No. I'll call him now.
Okay, You call him to inform him.
Just sọ fún wọn.
Okay, all right. No problem.
Are you sure you're okay? Bóyá kí n bẹ wá nǹkan tó máa jẹ.
Baby, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ fún oúnjẹ ṣe mí léṣe ni?
Ah, ó láìkó oúnjẹ ni, so kí n sáré bẹ̀rẹ̀ microwave oúnjẹ kan.
No, baby, mo ti wà okay, mo ti yó. But truly, tábà ní parọ́, ebi ń pa mí lóòótọ́.
Èmi náà mọ̀ pé ibi tí màmá pa.
But Ebi tẹ̀mí kọ́ ló ń pa mí. Ebi ti the other one.
Tí ọ̀dà wọn.
Àwọn ọmọ ọmọ nǹkan tá ń sọ, jẹ́ ká wọlé.
Wá fi Oúnjẹ wo ló jẹ?
Jẹ́ kí n lọ jó oúnjẹ tí bí náà kí ló ṣe wọ́n ló fẹ́ lọ Jẹ́ ká jọ lọ pọ̀ wọ́n nù yàrá.
No, fi mí Mo fẹ́ lọ ṣe nǹkan mí nínú yàrá ni.
Continue with the game, man. We are coming, okay?
Thank you so much. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni. We are grateful. Ó kàn dàbí wípé nítorí wa lè ṣe relocate wá sí Nàìjíríà. Bí nítorí ọkọ mi, nítorí àwọn ọmọ mi. Torí mo rántí pé ìgbà tẹ̀dé, mo ṣàlàyé fún yín bí gbogbo ẹ ṣe lè mọ́ wa. Àmọ́ ẹ sọ kọ́kọ́ fún mi wípé kọ́kọ́ mi wá rí yín, ká dẹ̀ fún yín nígbà díẹ̀. Ìgbà ó sígbà wo lọ́kọ mi wá di ẹni tó ń ralé, ló tún ń ralé mọ́lé, ló ń ra mọ́tò, ló tún sọ pé ìyàwó mi ṣó fẹ́ ilé. Ó ń bọ̀, ẹ ṣé gan ni o. Thank you so much, sir.
Dédòyìn.
Sir.
Jókòó.
Ẹ ṣé gan ni.
Wọ́n nílé lẹ́dí yóò ti níyì. Ibi tí mo ti ń bọ̀ lọ́hùn, mi ò sùn.
Torí wọ́n mọyì mi. Mo máa ṣe meeting round the clock ni. Mo máa consult round the clock ni. Mo máa meditate round the clock ni. So kí ni àǹfààní pé mo ní agbára yìí tí ọmọ ìyá mi dẹ̀ wà nínú problem tí mi ò lè bá solve? Kí ni essence pé mo lágbára? So kò ní kò dúpẹ́. Hmm? Ọjọ́ tó wá tí mo gba ọkọ̀rọ̀ mọ́tò lọ́wọ́ ẹ̀, kí ni mo sọ fún ẹ?
Yes, sir. Ọjọ́ tí ẹ gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi, sir, nǹkan tẹ́ sọ fún mi ni pé tí n bá máa padà dé after 10 days, pé mo máa wá sọ́dọ̀ yín pẹ̀lú mọ́tò tèmi ni. And truly, ìgbà tí màá fi padà wá after 10 days, mo wá pẹ̀lú mọ́tò tèmi ní tòótọ́, sir.
Kò bẹ̀rẹ̀. Èyí tó rí kékeré ni. Owó tó ní tó rò pé ó ti lówó kékeré ni. Ìlọ́po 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 nǹkan tó ní ó ṣe ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Ah, thank you so much.
Ó ti rí bẹ́ẹ̀.
Thank you so much. Thank you, Kubra.
Kubra, Kubra.
Yes, sir. Ẹ wò, mi ò mọ bẹ́ẹ̀ ṣe lè bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tẹ́ máa ń dárúkọ yẹn, sir.
Oh, àwọn Vishnu.
Yes, sir. Vish.
Kubra.
Kubra. Yeah.
Krishna.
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 Yes. Ẹ wò, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni o. Wọ́n ṣe gan ni, mo dúpẹ́, àmọ́ lóore, àbí àmọ́ lóore gidi gan ni. Thank you so much. And one more thing, sir. Ó ní nǹkan kan tí mo fẹ́ fi hàn yín lórí fóònù. Mo fẹ́ kẹ́ bá mi wo ilé mi, sir.
Oh, this is beautiful.
Oh, beautiful.
Beautiful.
Oh, good, sir.
Beautiful. Ẹ pẹ̀lẹ́, kú ìnáwó náà.
Ah, yes, sir.
Kú ìnáwó.
Ṣe rí, pẹ̀lú gbogbo ìgbìyànjú yín lórí wa, because a rí gbogbo effort yín ní orí wa, sir. So èmi àti ìyàwó mi àti wá decide láti ra ilé fún yín, sir. Then to show a sign of appreciation.
Because ẹ ò mọ̀ ni. Ẹ sì ní same realm pẹ̀lú mi. Àwa tá a máa ń wà ní spiritual world lókè lọ. Tá à ń bá àwọn beings communicate. Tẹ́yìn ò lè bá wọn communicate. Tá à ń bá wọn discuss. Tẹ́yìn ò lè bá wọn discuss. Tá à ń rí wọn sójúsójú. Tẹ́yìn ò lè rí wọn. Gbogbo àwọn worldly things yìí materials ní fáwa. There's immaterial ní fáwa. So èmi ò nídìí ẹ̀. Ẹ̀yin ni kẹ́ máa lò.
So àwa ni kí a máa gbé bẹ́ẹ̀, sir.
Bẹ́ẹ̀ ni, nǹkan táwa ń ṣe ni wípé we are here to serve. Humanity is our watchword.
Thank you so much. Thank you so much, sir. Mo ti ẹ̀ ń wò bóyá kí n ṣe nǹkan kan sí àkáǹtì yín, sir.
No, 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 no.
Ìwà yẹlẹ, ìwà yẹlẹ, ìwà yẹlẹ, nkòrò ayé. Àẹ̀dá lè.
Wo, ó ti sú mi o. Àtìgbà tí mo ti fẹ́ bọ̀bọ́ ẹ̀ ní nǹkan ti dàrú fáwa méjèèjì. Mo tún lose àwọn ọmọ ìbejì mi. Àkọ́kọ́, màmí kú. Àwọn ọmọ náà tún lọ. Ó dà pé ìràwé màá ti bọ̀bọ́ yìí kò bára wa mu. I'm tired. I'm sick and tired of this. Sùúrù. Ọkọ mi ò máa wálé mọ́. Monday and Friday nìkan ló fi ń wálé bí ẹni tó ń lo timetable. Tó bá tún pè gan, kò kí ń gbé call. Tó bá dẹ̀ tún wá sílé jàjà, tó bá tún wá sílé gan sef gan, àárọ̀ ọjọ́ kejì ó tún ti gbẹ́rù, ó ti lọ. Ah, ó níṣẹ́ labourer tóun ń ṣe ló ń gba time òun. Night shift gan ló tún ń ṣe.
Ó tún ní ilé tóun tún ní òun ti fẹ́ tà torí pé kò sówó. 10,000 tí mo béèrè lọ́wọ́ ẹ̀, 5,000 ló fi ránṣẹ́ sí mi. With this situation of Nigeria, kí ni mo fẹ́ fi ₦5,000 ṣe? Kò lè ká nǹkan kan. Láti àná sísìn mi tí ì jẹun. Mo dẹ̀ mọ̀ pé ibi tóun gan wà gọ̀ọ̀sẹ̀ gan lè má tí ì jẹun. Ah, ọ̀rẹ́, ó ti sú mi o, ó ti sú mi.
Ẹ̀dá ò lè
Ah, ó dá kí màá fi bọ̀bọ́ yìí sílẹ̀ o. Ìrà wa méjèèjì ò bára wa mu. Máa kúrò ní o, kí n gbalé àwọn ẹbí mi gan lọ gan, ó better ju bíbá tí mo wà lọ. Ah, ó ti sú mi ọ̀rẹ́, ó ti sú mi. I'm tired. I'm so tired.
Èèyàn ò lè gbọ́n tó wọ́n. Mo bẹ̀rù adarí mu. Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o. Ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé.
Almost. Almost. You should get this one now. You should get. No, no, no. Come this way. Okay. Ah, look at you.
Well done, sir. Sir, what should we serve you, sir?
Oh,
No, not for now.
Okay. Have you given them what they need? Okay. All right. Thank you.
Welcome.
Yeah, thank you. No, no, that was Ojoro. It was actually Ojoro. So I just gave you Bosun. Bosun? Yeah. How far now? Kí ló ń ṣẹlẹ̀?
Ibú owó ẹ, ìgbà tí mo rí mo ṣe ní kí n pè é, ọmọ pẹ́yìn olówó báyìí, ọ̀nà pọ̀ ẹ láìka tí máa stress ara yín tó yẹn, so torí ẹ̀ mo ṣe pè é.
Wọ́n náà mọ̀ pé tó bá yẹ pé tówó ni nǹkan kékeré nìyẹn. I will sort it. Mo máa sort it now. You know I have a lot in my head. Má worry, I'll send it. I'll send it.
Wàá gbà yìí, wàá gbà yìí. Ó dẹ̀ lè tó bá mi fi nǹkan kan sórí ẹ̀ náà o get. Mo mọ̀ pọ́n ti gbówó wá. Ẹbí nǹkan tó ń gbé wá àmọ́ ẹbí nǹkan tó sọ fún mi lèmi gbọ́. Èmi nìkan mo wà ń bí àgbà yìí.
I'll send it. Yeah, later. Babe! Olójoro ni ẹ. No, you didn't want everybody. You see me.
Wọ́n ṣe bí pé ó wọlé, ìwọ náà tiẹ̀ pretend.
Kí ló kan rẹ̀ wá? Ẹ̀yin lẹ́ ṣoògùn owó, àwa la máa bá yín náwó ẹ̀. Táwa bá lè ṣoògùn owó, tọ́rẹ̀ wá lè ṣoògùn owó, a máa bá ná. Ẹ̀ ó lè jẹ́ irọ́ náà ló pa fún mi, mi mọ iye tó ń gbé wá fún ẹ. Kí tèmi ṣáà ti máa wọlé. Ó máa wọlé ní steady. Kí ló kan rẹ̀ wá?
Babe. Sorry, babe. I need to pick this call. Hello?
Hello, ọ̀gá. Àwọn madam ti kó ẹrù, wọ́n ti kó sí ìta níbi wọ́n sọ pé àwọn fẹ́ máa lọ.
What do you mean? Lọ síbo?
Mo dẹ̀ sọ fún wọn pé kán dúró rán kí ọ̀gá dé. Tí ọ̀gá bá ti dé, tí ọ̀gá bá ti sọ fún ẹ̀mí, èmi máa gbà sí wọn lẹ́nu.
O gbọ́dọ̀ jẹ́ kó lọ síbi kankan. Má ẹ̀ kó jáde kúrò nílé yẹn o. O kò gbọ́dọ̀ lọ síbi kan, má ṣí gate fún o.
Okay, ọ̀gá.
All right. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. I'm coming.
Kò máa mọ ohun ẹ̀rọ ayé pípa ló ń bá ṣe pọ̀.
Madam, ẹ̀rín ṣe fún ìbínú ni o. Ṣé ẹ rí ìgbà tẹ́ ẹ̀yin bọ̀ rẹ̀ nǹkan tí èmi tirẹ̀kùn tí mo jù kọ́kọ́rọ́ sápò? Mi ò fẹ́ jẹ́ kí ọ̀gá bínú ni. Ṣé mo pé ọ̀gá ló fi mí síbí báyìí tí n bá ti jẹ́ kẹrẹ onísìnyí tí ọ̀gá bá dé ọ̀gá máa bínú sí mi tó pọ̀. Ẹ̀rín bínú ẹ dúró kí ọ̀gá dé, tó ọ̀gá bá ti dé tó bá rìn kẹ́ máa lọ, èmi máa bá yín gbé báàgì.
So nísìnyí, o fẹ́ tì mí mọ́nú ilé kí n má lọ síbẹ̀ anywhere. Ó dà kó burú.
Kò ń ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ẹ.
Madam, tí ẹ̀yin bá fi èmi ṣọ́ ibi, tí àbúrò yín tó bá sọ pé òun fẹ́ máa lọ fún ìta, tí bá yẹ kó lọ, inú máa bí yín náà. Inú máa bí yín náà, mo mọ iṣẹ́ mi ni mo ṣe ní kẹ́ jókòó kí ọ̀gá kó dé. Madam.
Ó dẹ̀ fi mí sílẹ̀, ṣé dandan ni?
Màrìwò tó ń fi gbàgò ṣẹ̀sín, kó rántí pòun náà ń bọ̀ wá di gbàgò láàrílẹ̀. Ohun tó bá lọ ń padà bọ̀ o. Ìgbàlà ní ayé ò lọ títí, ìgbàlà ní wọ́n ti ọ̀la máa bá ní láyé jẹ́.
Ṣe bí ìwọ ló yẹ ká sá fún ó ta dẹ̀ ń súnmọ́. Alẹ́ ní tó yẹ kó sá fún ó kẹ́ra kíyèsí o. Ẹ dákun, ẹ fura o. Ìwọ ló rí mi o. Dákun má gbàgbọ́dé o. Ìwé lẹ́dàá mi o. Dákun má gbàgbọ́dé o. Tó bá yẹ ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ o.
Ọ̀gá, káàbọ̀.
Ìyàwó mi dà?
Àwọn madam, mo ti ní kó kúrò nínú oòrùn, mo ti gbé àga fún ọ níbẹ̀. Àwọn ọ̀rọ̀ wà níbẹ̀ lábẹ́ ìbòjì.
Babe, mo gbọ́, kí ló dé? Wọ́n lọ sọ pé òun lọ. Kí ló tó fẹ́ lọ? Kí ló tó fẹ́ fi mí lẹ̀? Ẹ́, kí ló tó fẹ́ fi mí lẹ̀? Adùnọlá, má ṣe báyìí náà. Má ṣe báyìí fún mi. Ìwọ lẹ̀mí tí mo fi ń mì. Má ṣe báyìí fún mi.
Ẹ wò ó, àbí wo bí a kì í máa bá tèmi lọ, ó dà pé ìra wa méjèèjì kò bára wọn mu. Àtìgbà tí mo ti fẹ́ náà, nǹkan náà ò fi bẹ́ẹ̀ lọ. Inú ẹ̀ náà nìyá mi kú sí. Àwọn ọmọ tí mo tún ní náà, kò sí kankan tó yè nínú wọn. Wa méjì ti kú. Wo bí a kì í máa lọ, gbogbo ẹ̀ máa dà bí máa dà fún ẹ. Tá bá jọ separate nísìnyí, ó máa dà fún mi, ó máa dà fún ẹ. But nísìnyí, mi ṣọ́ọ̀bù yóò máa wọ̀.
Má ṣe bẹ́ẹ̀. Wo Adùnọlá, jọ. Mo fẹ́ lẹ́dàá ẹ̀bẹ̀. Mo fẹ́ lẹ́dàá ìyá ẹ̀ náà bẹ̀, jọ, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀. You know you are the love of my life. You know you are my heartbeat, my soul. The one and only tí mo ní. Tí ò bá sí wọ nínú ayé mi, ayé mi ti bàjẹ́, ayé mi ti dòfo. O ò lè fi mí sílẹ̀, ìwọ nìkan ṣoṣo ni mo ní, ṣàánú fún mi. And I believe things will get better.
When?
Ah, soon, soon, pẹ̀lú ìfẹ́ nǹkan máa dáa. Nǹkan máa dáa. I know it's not easy. Wọ́n kàn ṣọmọ lókun bẹ́ẹ̀ ni a lè sin mọ́ ìyá ẹ̀. Ah, nígbà tí mi ò ti róbí rọ́mọ́ làkejì, ó ti di dandan kọ́rọ̀ mi já sí rere. Ó ti di dandan kọ́rọ̀ wa já sáyọ̀, ṣàánú fún mi. Adọ́lá, nǹkan máa dájọ́, má ṣe báyìí fún mi, má lọ, tó bá lọ ayé mi ti bàjẹ́ nìyẹn, kò síbi tí mo fẹ́ gbọ́rọ̀ mi gbà, ṣàánú fún mi. Adọ́lá, kò síbi tó fẹ́ lọ, ṣàánú mi.
Tá a ṣe ń lọ yìí, mi ò ṣọ́ bóyá nǹkan máa dáa o.
Nǹkan máa dáa, nǹkan máa dáa.
Mi sure. I know you love me, I love you too, but bóyá ká separate kí nǹkan tẹ̀ fi lè dáa.
Bíbí a lè separate, má sọ̀rọ̀ separation, mo bóyá sọ̀rọ̀ separation ṣe ló dàbí ìgbà tó yẹ pé òun fi ṣògùn mi ní àyà. Má bàyé mi jẹ́, má bàyé mi jẹ́. Tó bá ti lọ bí ìgbà tó yẹ pé wọ́n kàn yọ ẹ̀mí mi lójijì báyìí tó dẹ̀ jù sínú igbó, bẹ́ẹ̀ ló ṣe rí. Tàbí bí kò yẹ mi yàn ní láyà lójijì báyìí kó dẹ̀ tẹ̀ bọ́lẹ̀ gbà. Mo kú nìyẹn. Tó bá fi lè lọ báyìí, mo kú nìyẹn. Mo bíbí kò síbi tó fẹ́ lọ, ṣàánú fún mi.
Mo lè kú, tó bá yọ ẹ̀mí ẹ̀gbọ́n sẹ́gun, ò lè kú.
Ah, máa kú. Máa kú gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ tẹ́lẹ̀, ìwọ lẹ̀mí tí mo fi ń mi, ìwọ lẹ̀mí mi. Ah, baby, má jẹ́ kó ṣàánú mi, kò síbi tó lọ, jẹ́ kó
I'm tired, I'm tired. Ìgbà la fẹ́ ṣe lè dá báyìí. Bí a tí mi bá lọ, ayé ẹ̀ máa dà.
No, ayé wa máa dà papọ̀, bíbí kò síbi tó lọ, jẹ́ ká padà sínú ilé. Jẹ́ ká padà sínú ilé. Oya, máa ní ṣe jẹ́ kí n máa wẹ̀ wájú.
Ẹ̀dá ò lè gbọ́ tẹ́ni tó ń sọ o. Ẹ̀dá ò lè gbọ́ tẹ́ni tó ń sọ o.
Ọ̀rẹ́, wàhálà wà o. Ọmọ yìí má ti fẹ́ ya nǹkan mọ́ mi lọ́wọ́. Igbe mò ń lọ, mò ń lọ, mò ń lọ ló máa ń ké. Igbe mò ń lọ, mò ń lọ ló mú bẹnu.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ìwọ náà sọ pé kí ló ṣẹlẹ̀. Ó ní kí lòun ṣe ń lé mi, wípé àtìgbà tóun ti wà nínú ilé mi kò sí nǹkan kan, bíbà tí nǹkan kan ń lọlẹ̀ fún mi ni kíní kankan ní pé èyí oyún náà kò sóyún, kò sí nǹkan kan, kò sí gbà, kò sáwọ̀. Ó kàn ṣáà tẹnumọ́ pé òun lọ, òun lọ ni. Ó mọ̀ mú kó wá rọ̀ báyìí pé kí ni mo fi lè kí zó ọmọ ìmọ́lẹ̀ ni pé àfi kó lóyún. Because tó bá tún lóyún sí, ọkàn tó balẹ̀, because kò ní síbi tó fẹ́ lọ. Kò ṣáà ní sọ pé òun fẹ́ máa gbóyún lọ síbi kan.
Bọ̀ èmi àti ẹjọ́ mọ̀ pọ́nmọ yóò lè lóyún ni.
Lóòótọ́ la mọ̀ pé kò lè lóyún o.
So.
Bó torí pé wo jẹ́ medical doctor náà ni mo ṣe wá bá ẹ. Ó yẹ kó ní nǹkan tí a lè ṣe sí. There has to be something.
Okay. Tí mo rò pa lè ṣe, má ṣe ha. The only solution tí mo rò pé wà.
Okay.
Get òun ni pé ọlọ́rẹ́ mi conductor lòun náà. Ọ̀rẹ́ tí mo sọ̀rọ̀ nípa yìí, òun gbówó díẹ̀, ó máa ń ṣèbílẹ̀ mọ́ dókítà tó ń ṣe.
Okay.
Ó súnmọ́ àwọn alágbo. Ṣé you understand? Ó ti wá sọ létí mi rí tó ní à, okay o, àwọn àgbo kan wà tó ń bá lò fóbìnrin, inú ẹ̀ máa máa tóbi.
Oh. So àgbo wà tí obìnrin lè lò tínú ẹ̀ dẹ̀ máa máa tóbi, tínú ẹ̀ máa máa yọ.
Tínú ẹ̀ máa máa yọ. Yes.
So that means bí ipò lóyún.
Bí ẹni pé lóyún.
So tí obìnrin bá lọ àgbo yẹn sìn, tínú ẹ̀ ń tóbi, tínú ẹ̀ ń tóbi, tínú ẹ̀ ń tóbi, so automatically she's pregnant.
It's not possible now. Kí ló tó ń sọ̀rọ̀ bá àmì àti ẹjọ́ mọ̀ nínú. Òun ṣe pọ́mọ ló wà nínú ẹ̀, àgbo yẹn ni ó dàbí kan àwọn abẹ́rẹ́ náà wà tó yẹ kó tó bá fún yàn wá kàn rí pé nìyẹn kàn tóbi.
But But okay, wait, but tínú bá ń tóbi, tínú ń tóbi, tó ń feel like pé òun lóyún, but tó bá di stage tó yẹ pé ó yẹ kó máa feel heartbeat àbí tó yẹ kó máa feel movement ọmọ and all of that, tí ó dẹ̀ feel ẹ̀, kí la fẹ́ ṣe sí yẹn?
Ìyẹn ni mi mọ̀, èmi lèmi mílì wá ń sìn, ìwọ náà wo kí ni solution sí yẹn.
Àpòpọ̀ ó yẹ kó mọ̀ náà, ó yẹ kó mọ̀, ìwọ tó lè gbé ọpọlọ ilé ló yẹ kó lè gbọ́ ọpọlọ yẹn náà lẹ̀.
Àmì mọ̀, bọ̀bọ́ ẹ̀ má pa mí. Ah, mi mọ̀. Tí n bá ní mo mọ̀, mo ń parọ́ ni.
Okay. Now, ṣé kò sí nǹkan kan tí o lè ṣe ni pé bóyá bíi pé o mọ̀ tí brain ẹ̀ kàn máa tí òfin ní lè, o mọ̀ brain ẹ̀ òfin ní lè máa lọ síbi irú nǹkan bẹ́ẹ̀, kò ní jọ.
Tí òfin ní rántí.
Ẹ̀hẹ́n, o ti get.
Ìyẹn wà same abẹ́rẹ́ tà ń fún náà lákàn tún máa tún change ọwọ́. So abẹ́rẹ́ wà tá a máa fún un, ó kàn máa máa sùn ní kò tiẹ̀ ní rántí nǹkan kan.
Wọ́n fún lábẹ́rẹ́ yẹn. Ah, lábẹ́rẹ́ yẹn lọ sókè.
Ó máa ṣọmọ ẹ̀ léṣe.
Bíi ti báwo?
Abẹ́rẹ́ yìí máa pa brain ọmọ ẹ̀, kò ní mọ̀ nǹkan kan tó ń ṣe mọ́.
Gbogbo tó bá pa brain ẹ̀, kí ni títí ẹ? Ah, ok, ṣé nínú kó pa brain tiẹ̀ àbí kó pa salary tiẹ̀, wo ló fẹ́?
Ah, salary mi báwo? Má lọ bí salary mi.
Ẹ ọmọ yẹn tó ń gbà lóṣooṣù lọ́wọ́ mi náà. So kí wáyé tó ń sọ báyìí? Ah, bọ̀bọ̀ gbábẹ́rẹ́ yẹn lọ sókè kí salary ẹ̀ náà dẹ̀ lọ sókè.
Ó máa increase salary tèmi.
Of course, tó bá fi lè gbábẹ́rẹ́ lọ sókè, Mo máa increase ẹ̀.
Máa increase ẹ̀. Mo máa gbé yẹn sókè ńgbà yẹn, bọ́ mo kàn ń fi fọmọ yìí náà ni. Tó bá jábúrò wa ńkọ́? Jọ, tó bá jábúrò wa lọmọbìnrin yìí, ṣá máa ṣe bẹ́ẹ̀ fún?
Bọ̀bọ̀, Ọlọ́run ní jẹ́ kó jábúrò tiwa, kó ṣáà ṣàbúrò wa. Ẹ sọ Ọlọ́run ní jẹ́ kí àbúrò tiwa rárín fẹsẹ̀ sí.
Tó òun lòun rárín fẹsẹ̀ sí sí ọ̀dọ̀ tiwa.
Nǹkan tó lè tiẹ̀ pọ̀.
Kò sí problem, mo sì mọ̀ máa gbé sókè. Máa gbé sókè, ó dẹ̀ sọ náà pé salary mi máa increase.
Of course, ó máa increase, ó máa increase.
No problem.
Ó máa increase, so that is sorted. Another thing.
Kí tún ni?
Má bínú, má bínú, má rí ní rí pé bóyá pé question mi pọ̀ jù. But I'm just trying to be safe.
Okay.
Irú sìn, ikùn ẹ̀ tóbi, ikùn ẹ̀ tóbi, ẹ̀ brain náà lélẹ̀ ikùn tí ẹ̀ jẹ́ kó ló ń bóyá ọmọ move àbọ̀ ọmọ move. But tí 9 months bá tún wá pé nǹkan tó fi ìpò yẹ kóun bímọ, tí ò dẹ̀ bímọ, kí la tún fẹ́ ṣe sí yẹn?
Surrogate mother. Ìyẹn ló rọrùn jù. Ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé.
Bọ̀sún.
Kí tún ni?
Ọ̀pọ̀lọpọ̀.
Irọ́ náà, má sọ mí lẹ́nu.
Ọ̀pọ̀lọpọ̀.
Ìwọ ló jẹ́ kí n máa lo ọpọlọ yẹn síbi tí mo ń lọ sí, kò ń ṣe ibi tí mo ní plan láti máa lọ sí.
No, ibi tó lọ sí náà dáa.
I know.
At least you are using to make money.
Stop, ọ̀rẹ́. Tí mi bá tún ṣe wà nínú ìṣe, wọ́n ló jẹ́ máa Mo ṣáà ti sọ pé
O ní láti ṣe ni. Of course, eléyìí tó tẹ̀ tó fi ti surrogate mother sí, in fact, ó máa triple.
Ah, ṣe ó ṣe sọ máa wọ̀ kò sí wàhálà, jẹ́ kí n wá bó ṣe máa get àwọn abẹ́rẹ́.
Màrìwò ọ̀pẹ ọba ti dojú ọ̀run.
Ìwọ kọ́ mi, ọ̀dọ́ ẹ̀kọ́ ni mo ti gbà.
Àsìkò ló ń sọ wọ́n di gbàgbó.
Nǹkan ẹ̀hẹ́ so
Imú níkà kò gbóhùn wá ṣe bí. Ìkàlàyé là ń gbé. Inú ẹ̀dá
So kí ló feel pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ? Ọ̀gbìn orí pò sọ nǹkan kan.
Nínú nǹkan tẹ́ sọ fún mi náà ni mo gbọ́. Mi ò ní parọ́ fún yín. And ó dẹ̀ láwọn ọmọ tó ń ṣe dáadáa dáadáa.
Okay.
Yeah. But owó tẹ́ sọ yẹn, owó yẹn kéré o. Ah, 200K fún egg, 2.5 fún surrogacy. It's too small. Kò sí bí mo ṣe lè ṣàlàyé fún ọmọ tó máa ń ṣe náà.
Owó yẹn ò kéré o. Kò ń sọ̀rọ̀ 200, 2.5, ó dẹ̀ ló kéré. Pẹ̀lú bí country ṣe rí tí gbogbo àjọ mọ̀, owó yẹn ò kéré now. Oh, listen, kò ń ṣe pé mi fúnra mi ò láwọn ọmọ lọ́wọ́ tó máa ń ṣe, ṣo get? But torí pé mo kàn need more hands on ni because mo tún ti láwọn clients sí. So torí ẹ̀ ni mo ṣe ní pé kí n sọ fún ẹ because mi ní rírú àwọn nǹkan yẹn kí n má lè fi lọ ẹ̀ now. Ṣo get? Bóyá ìwọ náà máa láwọn tó lè ṣe.
Àti gate àwọn tó ń ṣe ò lè. In fact, mo lọ́rẹ̀ẹ́ mi kan tó bá ti ń ovulate, ó kàn máa inject ara ẹ̀. Á dẹ̀ lọ sọ́dọ̀ doctor, ó máa tẹyin tó fẹ́ tà. Mo dẹ̀ mọ ẹni tó ń gbà lórí nǹkan tó ń ṣe yìí.
Wow. Oh, no, ṣòrí, mo ti rí bí ẹni pé ìwọ náà ti get nǹkan tí mo sọ. But ṣòrí àwọn ọ̀rẹ́ ẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọn ò ní fẹ́ sọ iye tó máa ń gbà fún ṣe bí iṣẹ́ mi ni. Iye tá a máa ń fún wọn nìyẹn.
Mi ò lè forú àwọn iye bẹ́ẹ̀ máa lọ wọ́n.
Ah, okay, sorry. Jẹ́ ká ṣe báyìí. Mo wà very sure pé tí mo bá bá àwọn client mi sọ̀rọ̀, tó ń bá rí ọmọ tó dáa, tó mọ̀ wípé okay, irú ọmọ yìí ó lè gbé oyún, ṣé o ti get? Tó ń dẹ̀ wò pé ah, okay, tó ń bá máa run gbogbo necessary test tán, tó ń rí pé okay, medically ọmọ yìí wà okay, ọmọ tó máa jáde lára ẹ̀ máa dáa. Mo wà very sure pé àwọn náà ṣì lè sanwó, kán add owó mọ́ wọn.
Ẹ jẹ́ ká tiẹ̀ sì gbé ọ̀rọ̀ tí egg yẹn kúrò. Ti surrogacy yẹn, 2.5 yẹn kéré, mi ní parọ́ fún yín. Tó bá lè ṣe ní 3 million.
Òun náà ni mo sọ ń sìn, so mo lè bá wọn sọ, mo máa bá wọn sọ nǹkan ṣàpọ̀ mi lówó tí fẹ́ jáde. Èmi ò dẹ̀ kí n láì kéèyàn ṣe promise, kéèyàn wá tún máa bẹ̀rẹ̀ sí ní sọ pé àná owó yẹn ò work mọ́, because nǹkan tá a jọ máa fi sínú written agreement ni, ṣe to understand? Then dúró, ṣé wọ́n ò lè ṣe ni?
Mo lè ṣe, ọ máa ronú sí i. Yẹn kéré, máa ronú
Owó là ń sọ̀rọ̀ ń pa èyí náà. No problem. Jẹ́ nǹkan tó ń jẹ náà, kí ni plans ẹ? Ṣé kò ń ṣe pé o fẹ́ jáde?
Not really, mi ò jáde.
Ẹ bá ti ṣe tán, jẹ́ ká jọ máa lọ.
Bá ti jẹ́ yẹn nìyẹn mọ̀ náà, máa sort mi o.
Mi ń get ẹ, kí ló sọ ń sìn?
A ti jọ mọ̀ yẹn náà, ṣùgbọ́n ní bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀, ẹ máa sort mi náà, mo kàn lè tẹ̀lé yín lọ bẹ́ẹ̀ yẹn náà.
Mo ṣe mú deal wá fún ẹ ní òkè, máa tún sanwó.
Ẹ máa sanwó. Ó ṣe ń lọ nìyẹn náà, ẹ ń ṣe bí àjòjì.
Ẹ torí mi ò ń ṣàjòjì yẹn náà ni, a jọ ń gbádùn ara wa ni.
Ẹ wò, ẹ máa sún mi, ẹ má worry, ó kéré gan.
Wàá tún gbowó.
Ṣé mo pé time ni màá waste níbẹ̀?
O máa waste time ní nǹkan tá a jọ máa enjoy ara wa.
Ẹ máa fún mi ní náà, mo fẹ́ tẹ̀lé yín, ṣé mo bá yẹn ṣe náà?
O Like owó, o like owó, ó dẹ̀ máa ń dùn mọ́.
Ìwọ ló yẹ ká sá fún ó tá dẹ̀ ń súnmọ́. Tálẹ́ ní tó yẹ kó sá fún ó kẹ́ra kíyèsí o.
Doctor.
Ẹ dákun, ẹ fura
Pé yín díẹ̀ o.
Má bínú, mo busy, mo kàn busy díẹ̀ lọ́sípítù ni, I'm so sorry.
Àwọn iṣẹ́ yìí.
Àbí náà, ìdí iṣẹ́ ni láti máa mọni lọ́lẹ̀.
Well, that's true.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ mú nǹkan kan, ẹ̀ gbá nǹkan kan?
Ó wà okay jàre.
Ah, ah, ìwọ ni a wà okay jàre, wàá sọ tiẹ̀ pé wọ́n wà okay. Ó mọ̀ bóyá òun ò wà okay. Kí ni wọ́n fẹ́?
We are okay now. We are very okay.
Are you sure?
Yes, I are okay.
Ṣé kò ń ṣe pé òun tijú?
No, at all.
Ah, okay. Okay, so.
Ọ̀rẹ́ mi lélẹ́yìí.
Oh, òun introduce ẹ̀ sí mi. Ó ti gbàgbé pé mo mọ̀ ọ́ rí ni.
Oh, ó ti yé mi.
Ah, what was that?
Anatomy.
Don't say that again. Yeah, so kí ló ń bọ̀?
Ọ̀rọ̀ nípa nǹkan tá a jọ sọ ńgbà yẹn ni, òun ni mo mú wá fún iṣẹ́ yẹn. So mo dẹ̀ ti explain fóun náà. Òun lélẹ̀.
Okay. Ó dẹ̀ sure pé nǹkan tó explain fún ó yé dáadáa?
Yes, everything ló ti explain for me. And moreover, this is not my first time of doing it. Nǹkan tí mo máa ń ṣe dáadáa ni, so à ní problem.
Oh, that's good. Ìgbà tó ti jẹ́ nǹkan tó máa ń ṣe yẹn. So, a ní problem kankan mọ́ nìyẹn. Yeah, but a ní láti run test, mi ò mọ̀ bóyá ó sọ fún ẹ. So, medically, a máa run test fẹ́yìn méjèèjì. So, ẹni tá a bá ti wá rí i pé okay, ó wà okay, òun ló máa ṣe. Ṣé get? Ṣé ẹ̀rù ń bà ẹ́, ẹ̀rù ń bà ẹ́ ní ò fẹ́ ṣe test?
Ẹ ṣe test bọ̀ àmọ́ra wa, ṣé kò ṣe test ibẹ̀ yẹn kẹ́ tó ṣe test tó bá wá dé ìgbà gangan gangan?
Ah, no, no, Stop. A ti ń ṣe business lọ́wọ́ báyìí, ó ń ṣe irú test yẹn. Proper test la fẹ́ ṣe. Oh, get.
No problem. Òun lẹ ti gbọ́ látẹnu ẹ̀yẹn.
Okay, so No problem then.
Good to go.
Ṣé ká sọ́dà rẹ̀ lànà àbí ká lọ ṣe test nsìn?
Ẹ̀dá ò lè gbọ́n o, tẹ́ni tó ń ṣọ́ o. Ọ̀nà lóríṣiríṣi ní wọ́n gbà o láti ẹ̀ńtà èèyàn.
Okay. So, ilé ẹ̀ tó máa wà ń sìn ní apartment ẹ̀ ládé
Okay.
mo hope you like it.
Kò bad no, it's nice. At least it's comfortable.
So o lè move in anytime tó bá ti wọ̀ ẹ́.
Ìyẹn ṣe problem cause èmi lè má jáde níbí for that whole 9 months. Tí everything bá need tó ti wà níbí by Wi-Fi, food, drink.
That's good.
You know, drink like alcohol, I mean, no. Cause you know I can't do without that. And weed, precisely, you know. I need that loud.
Kí ló dé tó ń sọ̀rọ̀ ọtí? Ọtí bíi ti báwo? No now, o ò lè mu ọtí for any reason. 9 months tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o ti gbàgbé pé oyún ló máa wà nù ẹ̀ ni?
But you know my way of life now.
Mo mọ̀ bọ̀, ìwọ náà ti gbà pé ó ti agree pé ó máa ṣe náà. Ó máa gbóyún fún 9 months. O ò lè mu nǹkan tí ò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Má mu ọtí fún 9 months. Má fa nǹkan kan fún 9 months. Ọmọ yẹn láti wà okay. Mo kàn máa prescribe àwọn oògùn tó máa lò fún ẹ, ò get? At least ọmọ yẹn máa ṣe dáadáa. Help wà tẹ́mi máa ṣe fún ẹ, ò get? Yàtọ̀ sí gbogbo ètò sọ yìí, máa provide oúnjẹ, provide gbogbo nǹkan tó kù. Then èmi máa yọjú sí ẹ lóòrèkóòrè, o understand? Màá bẹ top ẹ.
Tí yẹn bá ti wẹ̀, máa ní ìdá sí increase owó mi nìyẹn.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Máa ní ìdá sí increase ẹ̀ cause máa ní ìdá sí stop gbogbo nǹkan tí mò ń ṣe.
Wọ́n máa jẹ́ kán fowó jí ẹ gbé.
Ẹ wo, ìyẹn ló ṣe kókó jù. Owó time.
Anyway, no problem. So bóyá kí n bá sọ̀rọ̀, so nǹkan tó bá dẹ̀ sọ, ṣe ti understand? Màá ní bóyá kó bẹ́ẹ̀ fi bóyá bíi 500 sí, á jẹ́ bóyá bíi 3.5. I think we're good.
500 yẹn ò lè tó o, honestly speaking. Ah, ah. Iṣẹ́ tí mo fẹ́ ṣe pọ̀ náà. Ẹ wọ́n pàjọ́ ẹ̀ is 4 million. It's not bad.
Four?
Yeah.
Linda, torí pé o fẹ́ gbé oyún, o fẹ́ báyàn gbé oyún, ló fẹ́ gba 4 million.
Ẹ mọ owó everything tí mò ń ṣe, mo ti put it on hold now. Mo kàn máa.
Oh, come on now. Linda, má jẹ́ kán fowó jí ẹ gbé.
Kò bad ẹ̀, ó ti wà okay bẹ́ẹ̀ yẹn, ká sílẹ̀ bẹ́ẹ̀.
Okay, mo máa bá client mi sọ̀rọ̀, so mo wà very sure pé òun náà máa gbọ́.
Ah, no problem then.
So ìyẹn máa ṣe é ṣe, but má gbàgbé, don't go out, don't drink, you can't smoke. Nǹkan ò gbọ́dọ̀ ṣọmọ o. Oh, get.
Sí wàhálà, mo ti gbọ́, tó bá ti máa fowó kun yín ló ṣe kókó.
Ah, so no problem. Jẹ́ ká check àwọn ibi tó kù.
Yìí nice gan.
Àwọn máa like ẹ, máa like ẹ. Ó jẹ́ ló bá mi gbà bọ́ ẹ̀.
Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o, ìwé ẹlẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o, tó máa yẹ ń dọdẹ wọ́n lé wọ́n ń dọdẹ o.
So, wọ́n wà pẹ̀lú wọn, wọ́n wà bí. Wọ́n enjoy ara wọn. So now pick up now.
Kúnlé fọmọ ilẹ̀.
Wọ́n ní problem. Anything tó bá fẹ́ mo máa ṣe fún wọn. Yeah.
Ah.
Sure now. Okay, love you. Bye.
Okay, kò sí wàhálà, ká dúpẹ́ fọlọ́run. Ah, it is well. Ah, ṣé ó náà ṣàwà òkè ibi tó wà?
Oh, okay.
Now, ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ méjì jọ ń sọ̀rọ̀ yẹn, tó bá wò wá rí i pé connection kan wà láàárín ẹ̀yin méjèèjì tí kò ṣe define. You understand?
Yeah.
And which is tí èmi àti ọ̀rẹ́ mi ta appreciate in life.
Ẹ ṣé.
I must say it.
Thank you.
Ó ṣe. Ṣé kí n má parọ́? Mo appreciate and àdúrà mi ni pé Ọlọ́run bá tún máa ràn ẹ́ lọ́wọ́ lágbára Ọlọ́run.
Love you.
Ẹ mo ní nǹkan kan tí mo fẹ́ request fún, and if you can do it for me, I will be very glad.
Kí ni? Kí ni nǹkan yẹn? Ẹ béèrè anything tó bá wà ní kápá mi, mo máa ṣe fún yín.
Ah, ó wà ń kápá ẹ̀. In fact, gbogbo kí n tó dé Nàìjíríà rárá ni mo ti máa rò pé okay, who should I talk to?
Kí wá ní?
Who should I meet? Ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Eh? Ok, já ṣe báyìí. Màá béèrè nǹkan kan sìn.
Okay.
Tó o bá lè ṣe fún mi, mo promise ẹ láti inú mi wá. I will give you 200,000 naira.
Really? Kí ni nǹkan?
Ah ah. Ẹ kò dẹ̀ bá wò kí ni ìyẹn ò lé o.
Kí ni?
Ẹ bọ̀ tó máa jọ ẹ lójú, ó máa yẹ ẹ lẹ́nu bákan bákan, bọ̀ kò sí problem.
Okay.
Sórí àwọn àgbàlagbà tó máa ń sọ pé kò sí irú ẹran téèyàn ò jẹ rí. Tó bá dé àwọn àyè kan nínú pé ká jáyé ká ṣe fàájì, irú èmi ló yẹ kán máa bá sọ̀rọ̀ ẹ̀. Nǹkan kan wà tí mi ò ṣe rí tó dẹ̀ wù mí lọ́kàn mi láti ṣe.
Okay.
Mo wọ́n sìn, màá fẹ́ kó bá mi get obìnrin tó fine, tó pretty, Tó jẹ́ pé wà lóyún, tó kàn lè keep company mi for a night. Ok, máa gbọ́ o. Tí n bá lè bá obìnrin yẹn ṣeré tá a jọ wà, máa fún ní 500,000. Tí ó dẹ̀ ní sí any problem. Trust me. Màá dẹ́ fún ẹ, kò affect 200,000 tiẹ̀ o.
Tí n bá get nǹkan tẹ́ ń sọ,
Okay.
ẹ fẹ́ kí n bá yín get obìnrin tó wà lóyún?
Bẹ́ẹ̀ ni, tó máa mọ kò ní ẹ̀gán yọ, tí ó máa ní shape tó dáa tí mo lè gbà á. Èyí tí mo sọ yẹ kó yé ẹ o, mo dẹ̀ mí nẹ̀ máa dẹ̀ ṣòwò sí ẹ tó bá lè ṣe fún mi. Baby, jẹ́ sọ ọkọ fún ẹ, kò ṣọ̀fẹ́ o. I will give her 500,000 naira. In fact, mo tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Really?
Ó wà. Yeah.
Obìnrin tó wà ní oyún.
Baby, it's nothing. For wo sórí lọ́dọ̀ tiwa, fantasy là ń pè. Kò kàn fẹ́ try láti explore, do something that is different, that kind.
Ẹ dẹ̀ sure pé kò sí anything níbẹ̀?
Babe, before man and God, you understand? Me, sọ pé mo sẹ́ńtò, but not to that extent. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, it's just to catch fun.
Because this is my first time of hearing it.
Ayé, bí wo sórí lọ́dọ̀ tiwa, kò sí tójú òrìrì. Jẹ́ sọ nǹkan fún ẹ. Máa, okay, máa fẹ́ nìyẹn lówó. Bó ṣe wo ojú is nothing. Kí ló dé, iṣẹ́ kí n ọ̀dà àwọn nǹkan fún ẹ ní? Báwo la ṣe fẹ́ ṣe ọdún olùfẹ́ bá mi gbé gbà?
The issue there is, mo ò ní èèyàn tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bá mi wá.
No, ẹ calm down.
Bá mi wá.
Ẹ calm down.
Wo, mo lè dọ̀bálẹ̀ fún wo. Mo sọ fọ́rẹ́ mi kó tó lè mú wa bẹ̀, please just help me out. I just want to, kí n kàn. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
But, yeah, mo ní ọ̀rẹ́ ọ̀rẹ́ mi kan. No, ẹ calm down. She's not my friend actually.
Okay.
But ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni. But she dey do that kind package.
Wá ṣe.
Yeah. So bí a máa bá yín bá sọ̀rọ̀.
Ah, mo rógo.
Ẹ ní sùúrù, mi tí bá sọ̀rọ̀ inú yín tún ń dùn. Tí ò bá gbà nǹkan.
Ok, mo ti ní inú mi ò dùn mọ́.
Ẹ jẹ́ kí n bá yín bá sọ̀rọ̀. I pray kó accept.
Má ṣe bí já ṣe bẹ́ẹ̀. Ẹ sórí ibi tó rọ̀ lọ́sìn sọ̀rọ̀ mi sí ẹ. Jẹ́ ká ṣe ní kíákíá. You understand? In fact, me mind tó bá yẹ pé nǹkan tí mo lè tó lè bá make arrangement fún bye bye ni. Ebi kò kàn put the call through. Má worry. I will credit you then everything to necessary láti jẹ́ kí n lè rí nǹkan tí mi fẹ́ tí mo request fún mi. I will do it.
Mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Má sọ̀rọ̀ jù, kí ló fẹ́ jẹ?
Ọ̀rẹ́ máa rí. Hello. Ah, ọ̀rẹ́, ó péjọ́ mẹ́ta, ó ṣe rán sí mi lénìí. O, èmi máa wà ń bẹ̀ jàre, kò easy o, mi ní parọ́ fún ẹ, kò easy rárá rárá rárá. Ah, ó mọ̀ pé ó ti mọ́ mi lára kí n máa jáde, kí n máa ṣe, ó kọ̀ wà boring ni mo ní parọ́ fún ẹ. Ẹ̀ẹ́n, mo wà pẹ̀lú ẹ̀mí nìkan mo wà. Ah ah. For a night. Ah, já mi tán, irú deal wo nìyẹn? Ah ah. Ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ó dẹ̀ ní ìdólóyún tó fẹ́ bá lájọṣepọ̀ for a night. 500K. Ha. Ṣé kò dẹ̀ yẹ pé bí wọ́n fẹ́ lóyún, torí mo gbọ́ pé àwọn kan wà fetish pẹ̀lú àwọn irú wà báyìí, lóyún náà máa ń like láti máa bá a ṣe. Oṣù ọ̀. Má worry, ṣèbálẹ̀ yìí ni mo ti kàn sí ẹ lára tán. Ah ah. Kí ni? Oyún tí mo gbé fún 9 months gan, èló gan náà fẹ́ fún yàn? Tí mo wá ń dọ̀ lára mi síbí báyìí. Ṣé mo ti má worry sẹ́yìn fìyẹn lè fẹ́ mi, mo ti kàn lára tán sẹ̀. Má worry. Ó yá, kò sí wàhálà. 500,000. Òun ni mo dẹ̀ jókòó síbẹ̀ tí máa ń wà boring, tẹ́ pé kò sẹ́ni bọ́dì, èmi nìkan ní gbogbo inú ilé yìí. Ìyá kò máa jẹ fruit, máa ṣe kí dídì èmi tí mo ti wà use mọ́ kí n bọ́ta. Alẹ́ yìí máa wọ, ah, dúró. Báwo ni màá ṣe ṣe náà tí wọ́n tẹ̀ ní mọ́ mi?
Linda, Linda. Ṣé kí n má parọ́ fún ẹ? Mo wà alright pátápátá. You are so beautiful. Ọlọ́run. Kọ́kọ́ wo skin yẹn bó ṣe rí náà.
Babe, ṣé kí n má parọ́ fún ẹ? Ó jọ mí lójú.
Sọ fún yín náà, kí mo sọ fún yín?
And that's what I'm talking about. Individuals. And okay, let's do this one. My surprise ẹ méjèèjì.
Okay.
I will just take this up certain level now. Tẹ́yìn kan bá dé láwọn àyè yẹn, àyà yẹn máa já. Ìyẹn tún kọ́.
Hey, no problem. A jọ wà lálẹ́ yẹn nìṣẹ́. Ọ̀rẹ́ mi ti ṣàlàyé everything fún mi, so.
Ó dẹ̀ yẹ.
Done deal.
Ẹ bí ṣé kí n má parọ́ fún ẹ? O ti daze me. You deserve something better. Màá wá ṣe nǹkan kan fún ẹ. Màá package àwọn nǹkan fún ẹ lọ́tọ̀ nígbà tá a bá parí deal lélẹ̀. Ẹ fún kò sẹ̀ fún mi ní nǹkan tí mo expect. You know my choice now. Ìwọ fúnra ẹ ti Ọlọ́run. Ẹ babe, má bínú. Ṣé tí mo bá sọ nǹkan kan, ṣé o ò ní feedback back? Oh, very good. Ṣé the same Ọlọ́run tó dá àwa yìí, mo mean rú èmi, ṣé òun náà ló dá wa náà?
Ah.
Because ó dàgbé tiẹ̀ tún fẹ́ special ju tiwa lọ.
Flatter me, honestly speaking. Ah,
Eh?
orí mi ń wú ni, honestly.
I can't wait. Ọmọ, jẹ́ ká wọlé now. Gbogbo kíní yìí, jẹ́ kí n ṣe kọ̀ọ̀kan, kí n wó de látẹ̀. Just make you feel somehow. Kí wọ́n gan kọ́mọ pọ̀pọ̀ rí wa.
Ẹ má sọ̀rọ̀ jìnnà lálẹ́ yẹn nílẹ̀ ní bí ebi wo ni yí kí ló yẹ ti ẹ ti seal already.
Are you Eh?
Ẹ wo, ẹ ti mú tèmi.
Okay.
Owó gangan gangan ló ṣe kókó. That's just it.
Okay, ṣé o ń gbọ́ disappoint me for the first time láti ìgbà tá a ti jókòó sí bíbá? Okay, just imagine the way you are looking at me. Ṣé okay, mi ò ju 500,000 lọ. Okay, jẹ́ ká ṣe báyìí. Máa ṣe 500,000 yẹn sí ẹ̀ sìn. Ìwọ kan pé account number yẹn. Okay, jẹ́ kí n surprise ẹ̀. Kó lè mọ̀ pé mo tí mo rí tí mo fẹ́ fowó rà mọ́ láìpẹ́.
Irọ́ ni. Orí mi business lóòótọ́.
Àbá.
Okay. Ẹ má gbàgbé tọ̀dọ̀ mi, ìyẹn náà wà important o.
Kí tún nìyẹn? Èwo nìyẹn? Ẹ oh, ti 200,000 tí mo promise ẹ gẹ́gẹ́ bí ah, ok, ẹ ṣé kí n kúkú ṣe 700,000 sí wall straight àbó ní kí n ṣe sí?
No, ẹ ṣe sàn.
Perfect. Ah, ah, Puski. Oh, má worry. N tí mo fẹ́ rí spec mi gangan òun rí tẹ̀ ẹ̀ fún ìyá náà.
Lóòótọ́.
Seriously.
Leo máa ń ṣeré kẹ́ ẹ̀.
Ok, jẹ́ ká ṣe báyìí. After tá a bá kúrò níbí báyìí, a tún máa jayé kan.
Irọ́ ni. Ọ̀rẹ́ mi.
No, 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 a máa tún ṣe àwọn kankan. A máa ṣe nǹkan. Check your phone ẹ̀, mo ti ṣe. Yes, I've sent it. Wow. See, ntẹ́yìn bá jù lọ, sincerely èèyàn jù lọ ni. Mi ò ṣeré o, mo ju gbogbo yẹn lọ. Okay. Tó bá ṣeré tó tẹ́ mi lọ́rùn, tí mo enjoy nǹkan tí mo fẹ́ tí mo rà yìí, mo máa tún san fún ẹ bẹ́ẹ̀.
Irọ́ ni.
Mi ì ṣeré sẹ́ẹ̀.
Ẹtí wọ́n ló ní mí.
Ọlọ́run ọba.
Ọ̀la, ọ̀túnla, àlejò wa.
Okay. Ah.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà máa shift àwọn appointment kan nìyẹn síwájú so that kí àwọn nǹkan yẹn tún lè perfect. Ó mọ tá máa ṣe. Jẹ́ ká ṣe báyìí. Babe, láti inú èmi wá kí ìwọ náà lè mọ̀ pé okay, o ti pàdé èèyàn kan léni. Can you give me a peck?
Peck peck là ń sọ yìí. Ó máa kiss ẹ ní kó tó ṣe fún mi pọ̀.
Kí ni èlò nìyẹn náà?
Ṣé bínú mi ṣe ń dùn látẹ̀ nǹkan ní baby?
O ò tí ì bí má worry. Baby, you are so. Oh, sorry, ẹ má bínú.
Oh, okay.
Ẹ má bínú, just few minutes, please.
All right, No problem.
Hello, sir. Yes, sir. Bẹ́ẹ̀ ni mo sì wàrà bọ̀ ní tí mo fẹ́ try láti ṣe é sí ni pé bóyá ká ṣe sir. Yeah! Ah, no, ah, kí ló ṣẹlẹ̀ náà? Ah, ah, nísinsìnyí. But as if, oh my goodness. Ah, yeah! Ẹ bá kan tẹ́ máa ṣe fún mi, sir. No, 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 kò lè, máa control ara mi, má worry. I will get to that place. Ẹ kàn fún mi bí i few minutes, ẹ jọ̀ọ́, please. Máa kó ìpadà, sir. Yeah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Who called?
Ẹ mọ̀ kátà máa ṣe.
Yeah.
Mo ti make arrangement pẹ̀lú àwọn phone arena nígbà.
Okay.
Rooms wà tẹ̀sí lè wà for now. Ẹ wò, please, mo ní láti excuse yín. Nǹkan tó wà urgent ń ṣẹlẹ̀ báyìí. Ah, no, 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 no. Ẹ má worry anything. Oh God. Oh.
Ah, ta ló wá pè báyìí? Ah, kí ló dé tó wá ṣẹlẹ̀ lálẹ́ báyìí? Nǹkan báyìí ò make sense now. Ah.
Tí Ọlọ́run bá fẹ́ fìyà jẹ, òun ló máa kọ́ yà ní wèrè. Ìwọ ọmọ inú arábìnrin yìí, mo fẹ́ gba àyè rẹ lò kí àkọsílẹ̀ adẹ́dá kó lè ṣẹ lórí ìkà. Jáde! Jáde! Jáde!
Agreement is an agreement. Àjọ lá agreement. Then kí ni reason tó fẹ́ wá fi tó fulfill mẹ́lẹ̀mọ́ tó fi jẹ́ pé ọ̀tọ̀ nìkan tó ń ṣe? No, sọ fún mi. O ti sáré gbàgbé. No, máa sọ fún ẹ̀ náà, ò ní jáde òun láti dúró síbí. So ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí?
My honourable doctor, láàrin mi àti yín, àti mọ̀ pé oyún ti pé 7 months.
So?
Ẹ wá yọ. Ẹ wá yọ, ó ti sú mi. Ẹ wo, kó tiẹ̀ jẹ́ kí n ṣe daily routine mi rárá rárá. Kí ló dé? Ah, ẹ wá yọ ẹ jọ̀ọ́, ó ti sú mi. Ó ní mí lára.
Linda, are you sure you are okay? Kọ́ wá yọ oyún kúrò nú ẹ̀. Oyún oṣù 7. Linda, ó dà pé o ti gbàgbé. O ti gbàgbé pé o tọwọ́ bọ̀wé fún rẹ̀, ó máa ṣe ẹ̀wọ̀n. Yes! Tẹ́nìtì bá ṣe ọmọ yìí, ó máa ṣe ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ló fi ń ṣeré.
Ẹ wo, kí lè ń bá mi sọ náà? I don't understand. Oyún tí mo ní ò jẹ́ kí n ṣe daily routine mi náà. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, mi ò lè mu màtẹ́, mi ò lè mu champagne, mi ò lè mu anything, mi ò dẹ̀ kò ń ṣe real life tí máa ń live lélẹ̀ náà. Ah, kí ló dé? Ah,
Linda, Joshua, gbọ́ gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu ẹ̀. No, ó ṣe yé mi sí ni pé nǹkan tí ń ṣe ẹ́. Ó ṣe lọ́fẹ̀ẹ́ náà. Ìwọ fúnra ẹ lọ agree pé ó fẹ́ ṣe, ó gba ₦2 million. A lè ṣe ní balance 2 million tá a máa fún ẹ.
₦2 million?
Yes.
Hey, ìjáde tí mo jáde lánàá, 500,000 ni mo gbà per night. Tó bá yẹ pé mo ṣe every night, sẹ́wọ́n tí mo máa gbà nílò ní, ah, kí ló ṣẹlẹ̀ náà?
500,000 naira.
Yes.
Owó yẹn kọ́ ni problem. Jọ, ṣé kò ń ṣe pé wọ́n gorí ẹ̀ ṣá?
Ọ ẹ mọ̀.
Wọ́n bá ẹ lájọṣepọ̀, wọ́n gorí oyún olóyún.
Ọ ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa.
Àwọn ọkùnrin ti ya wèrè. Nǹkan ti ṣe àwọn èèyàn.
Ẹ wò.
Ó ti jẹ́ kó gorí ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ wo, mo ṣì ń lọ lálẹ́ yìí, mo tún lọ lálẹ́ ọ̀la, alẹ́ ọ̀túnla gan mo tún ń lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń rí mi yìí. Kẹ́yìn náà wá calculate owó yẹn fún odidi one month. Èló ni màá fi rí? Ẹ wá gbé mi síbà torí chicken change kan. Ẹ wo, enough is enough.
Linda, I'm sorry. Mo ti understand pé inú ló ń bí ẹ. Ṣo ti get? Ẹ sori gbogbo nǹkan tá à ń sọ yìí náà torí tara ẹ náà ni. Ṣo get? Can you please sit down? Jẹ́ ká sọ̀rọ̀. Má bínú pé mò ń pariwo mọ́ ẹ. Jókòó, mo understand. Mo understand.
Màrìwò ọ̀pẹ ọba ti dojú ọ̀run, àsìkò ló ń sọ wọ́n di gbàngó. Imú níkà kò gbóhùn àṣebí.
Yeah, hello?
Ìwọ ló yẹ ká sá fún ó ta dẹ̀ ń súnmọ́.
Bọ̀sún? Okay. Ẹ ọ̀dọ̀ ẹ náà ni mo wà.
Tálẹ́ni tó yẹ kó sá fún kẹ́ra kíyèsí o.
Ẹ̀ that surrogate mom.
Ẹ dákun ẹ
Ó ti wà lọ́dọ̀ yóò ti fẹ́ bímọ. Okay, ó máa bímọ lẹ́ni sí ọ̀la. Ẹ̀ okay, ẹ fẹ́ induce ẹ. Okay. So nǹkan tó ń sọ ń sìn ni pé ká máa bọ̀ lọ hospital lẹ́ni. Ẹ bọ́, kí ni mo fẹ́ sọ fún ọmọ òmòhùn èmi àti ẹ̀mọ̀ kan tó wà nílẹ̀ pé kò ṣe kí ni, so she's not having any signs or any symptoms. Okay. Oh, okay. All right. Tó bá jẹ́ bẹ́ẹ̀ báyìí, ó máa rí wa. À ń bọ̀. Ẹ ó ti yé mi, ó ti yé mi bẹ́ẹ̀. Yes, ó ti yé mi. All right. Yeah. Okay.
Ẹ̀dá ò lè gbọ́ tẹ́ni tó ń ṣọ́ o. Ẹ̀dá ò lè gbọ́ tẹ́ni tó ń ṣọ́ o. Ọ̀nà lóríṣiríṣi ni wọ́n á máa gbà o láti ẹ̀ǹta èèyàn. Èèyàn ò lè gbọ́n tó wọ́n. Mo bẹ̀rù adarí múrú, a ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni. Mo bẹ̀rù èèyàn o, mo bẹ̀rù èèyàn o, mo bẹ̀rù èèyàn o. Ọlọ́run jọ̀wọ́ gbà mí o, má jẹ́ ṣubú fún tayọ̀ o.
Yeah. All right. All right. Pẹ̀lẹ́.
Ọlọ́run jọ̀wọ́ gbà ní, má
Yeah, ó sùn díẹ̀ àbí?
Mo ní kí n sùn díẹ̀.
jẹ́ kéèyàn rí mi mú, má jẹ́ kéèyàn rí mi mú,
Yeah, sorry. So, báwo ló ṣe ń feel?
Oh, okay.
Yeah, I see.
má jẹ́ kéèyàn rí mi mú.
Um, Èmi àti doctor ṣe sọ̀rọ̀ tó ń sìn ni. So ó ní pé ká máa bọ̀ ní hospital, pé ó possible kí time wa ti tó.
But ọmọ mú mi.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ because according to nǹkan tó sọ, ó ní pé 9 months ti pé already. Ní pé so ìgbà míì lélẹ́yìí, ọmọ lè ti dé tòsí kéèyàn má mọ̀, kọ́mọdé má múyàn. Èèyàn lè má romi, èèyàn lè má rẹ̀jẹ̀. In fact, o lè má rí bẹ̀kún, o lè má rí any sign. Wàá kàn máa feel normal náà ni, do you get? And you know tí heartbeat ọmọ bá dẹ̀ ti ń beat kọjá normal kínní, tọmọ ń struggle láti jáde tí ò ráyè jáde, ó lè fà kó rẹ ọmọ. Ṣé nǹkan tí mo sọ? And you know, coming from, I don't want to talk about our past, this thing. So I'm trying as much as possible to protect this one. Not like I'm being overprotective or something, but it's for our own good. So mo feel bad láti lọ sí hospital nsìn. Mo kàn jẹ́ kí n wọlé, jẹ́ kí n park àwọn hospital. Ṣebí ibi tí baby bag yẹn náà, hospital bag yẹn wà náà ni ó wà.
Ẹ wà nínú wardrobe.
All right, all right, darling.
But I'm still strong.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú ìkàlàyé là ń gbé. Inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi mọ̀ wá ẹ̀dá o. Ṣebí wá darí wòrò inú láyé wa o. Ènìyàn ẹ fura o, ojú tutù owó nínú, ṣọ́ni bàrí ṣọ́ni bàrẹ́, trust no one. Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o, ìwé lẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o. Ló máa yẹ ń dọdẹ wọ́n lé, wọ́n ń dọdẹ o. Imú níkà o, kò gbóhùn wá ṣe mí, dákun wá gbà mí o. Ẹ jẹ́ ká ṣọ́ni bàrí, ṣọ́ni bàrẹ́, nínú ẹ̀dá jò. Ó ṣe ọ̀gá, ẹ má bà mí láyé jẹ́.
Ọ̀rẹ́. Ọ̀sán. Màmá Kókó.
Ọmọ mi kọ́.
Ó kí lọ bá mi gbé ọmọ wá. Congratulations. Mo rí i pé ẹ̀rín ti jábọ́ lẹ́nu ẹ̀ ń sìn.
Àbí?
Ọkàn ẹ ti balẹ̀ because gbogbo bá ṣe ń try láti fọkàn ẹ balẹ̀, ọkàn ẹ ò balẹ̀, ẹ̀rù ń bà ẹ́. But ìwọ náà ti di ìyàwó wọn sìn.
Àbí ṣe ti rí nǹkan bẹ́ẹ̀ tí mo bá ń sọ fún ẹ pé kó o fọkàn balẹ̀, pé ire ló máa já sí, ṣe tí wàá rí pé ó ti já sí ire báyìí?
Bẹ́ẹ̀ni. Ah, dúpẹ́ rẹ ni. Ok, ẹ jẹ́ kí n máa lọ. O lè rí mi lọ́fíìsì tó bá ṣe tán.
Okay, okay, máa yọjú sí ẹ lọ́fíìsì.
All right.
Yeah.
Tẹ́ bá need anything, jẹ́ kí n mọ̀.
All right, kò sí problem, mo tẹ̀ máa yọjú sí ẹ lọ́fíìsì.
All right.
Yeah, pẹ̀lẹ́.
Yeah, mo fẹ́ bèèrè kan. Ṣebí gbogbo scan tí dókítà máa mú wá sílé, obìnrin ni wọ́n sọ pé mo fẹ́ bí, but now wọ́n ní pọ́kùnrin ni.
Ah, ìṣòro question tó bí mi yẹn, bó ṣe ń ṣe ẹ́ ní kàyéfì, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe mí náà ní kàyéfì. Because I'm as confused as you are. Because obìnrin ní scan sọ fún wa, àfìgbà tá a máa bímọ tá a bọ́kùnrin. So, tí bá ṣe tán sìn, I think I will ask boss, so why the case is like that.
Mo dẹ̀ ti rí ewu ọmọ, obìnrin dẹ̀ nìkan tí mo mọ̀.
Má worry, ìyẹn ò ṣe problem. A máa tún ra nǹkan míì ni, a máa ra àwọn ẹrù ọkùnrin ni. Even eléyìí tara náà lè gbà ni wọ́n máa fi outgrown ẹ̀. So ìyẹn ò ṣe problem jàre ìyàwó mi. Kókó ni pé àti gbóhùn ìyá, àti gbóhùn ọmọ. Ká ṣáà máa ṣe dáadáa. Nígbà tá a bá ti bà tèèyàn jẹ́, tí mi ò ṣèyàn kà, tó ti di dandan kọ́rọ̀ mi já sí rere. Wo rere dá o.
Ìgbàlà ni wọ́n ti ọ̀la máa bá ní láyé
Yeah, mo ti ward around doctor.
Okay.
But patient kan wà ní ward 5. Ìgbà tí mo check vital sign wọn, mo check BP wọn, ó wà, mo dẹ̀ check temperature wọn náà. It's not normal at all, but ẹ ti document already. Check is fine.
Ẹ bọ̀ ó ti mọ àwọn oògùn tó yẹ kó fún wọn. Kí ni reason tẹ́ ṣe tí lọ fún wọn ṣokàn fí pé ó yẹ kó fi wọn mí? So lọ get àwọn oògùn wọn fún wọn dẹ. Ọ̀rẹ́, please sit. So lọ get àwọn oògùn wọn fún wọn dẹ, okay? All right.
So kẹ́ tó fún wọn, ẹ jẹ́ kí n rí o. All right. Ọ̀rẹ́, congratulations. Yes.
Ọpẹ́lọpẹ́.
Ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Èmi kọ́, Ọlọ́run ló ṣe. Bàbá àkókò.
Èmi nìyẹn o.
Àbí ẹ.
Girl yẹn kọ́, I mean the surrogate mother.
Àyẹn ti lọ tipẹ́tipẹ́.
Ah, lórí kíákíá ni.
Yes, náà, àbí kí ló fẹ́ máa dúró ṣe?
Èmi rò pé ó yẹ kó sì dúró síbi at least kọ́ ṣe àwọn check up kan fún kọ́ fún mi bóyá maybe she's fine or not, maybe she's fit enough to leave the hospital.
Ó láìkí ẹ ní. Ó ní kankan pẹ̀lú ẹ̀ ní.
No, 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 no. I'm just a concerned citizen. So,
Má sọ kankan pa ẹ̀.
Ah, but ó mọ̀ pé kinní kan ṣe ń ṣe mí kàyéfì ṣá.
Kí nìyẹn?
Ó mọ̀, obìnrin obìnrin ní scan sọ fún wa. Àfìgbà tá a máa bímọ ta bọ́kùnrin.
Ṣé nǹkan tó ń ṣe ń kàyéfì nìyẹn?
Nǹkan tó ń ṣe mí kàyéfì nìyẹn.
No, ìyẹn ò lè máa ṣe ń kàyéfì náà. Bọ́lọ̀ ń ṣe ń ṣe nǹkan ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tọ́lọ́run fi ń jọ́ lọ́run nìyẹn. So, ṣé o mọ ìgbà tá a fi ya scan yìí náà? Tó dẹ̀ fi hàn wá póbìnrin ni. So, nígbà tọ́lọ́run dẹ̀ fẹ́ gbé bó ṣe ń ṣe dé, ó fún wa lọ́kùnrin. So, ṣé ìkan wà tí ò ń ṣe ọmọ nínú méjèèjì?
No, kò sílẹ̀ tí ó ń ṣọmọ, àtọkùnrin àtobìnrin gbogbo ẹ̀ lọ́mọ o. Kọ́lọ́run ṣáà máa fún wa ní ọmọ tó máa dà wá láàmú.
Àmín. So, ó dẹ̀ ti fún wa already. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó ṣé gan ni.
So, Yes, so, wọ́n lè discharge nílé ní ṣọmọṣà.
ṣé gan ni. Tó bá ti release wa náà
Náà ẹ lè lọ lé ní náà náà náà. So, àwọn àbí jẹ́ máa rójú ẹ̀, jẹ́ máa rójú ẹ̀.
Ọmọ kan jẹ́ kémi tó padà lọ check ìyá àkókò.
No problem, no problem.
Kí wá yọjú sí ẹ. Thank you so much.
All right, all right.
Ìkà ènìyàn, ìkà ẹ̀dá, ẹ̀kọ́ àlejò kan gúdù, ẹbọra tó ń kórìíra ìrẹ́jẹ.
You are pressing phone, you are playing games instead of you to be reading your books.
You better mind your business. I'm your elder sister. Did you get it?
Gbémi. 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 Mommy! Mommy! Gbémi. Gbémi.
Kí ló ṣẹlẹ̀?
Mommy!
What happened?
I don't know. She was pressing phone and She fell down.
Gbémi. Gbémi! Gbémi! Kí ló ṣe fún? Gbémi! Gbémi sí, look at me, look at me. Gbémi! Yeah, ta ló máa bá mi gbé? Bá mi gbé! Gbémi!
Sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san.
Ẹ gbà mí o.
Kò sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Bó ń pẹ́ títí,
Ìyá Gbémisọ́lá, bàbá Gbémisọ́lá, ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ sì kú ọ̀rọ̀ èèyàn, àní rí rẹ̀ mọ́. Ọlọ́run ló fún wa, òun náà ló sì gbà lọ́wọ́ wa. Ẹ má jẹ́ àrònú jìnnà. Síbí kan tó tún kù lọ yín náà rè. Ìyá Gbémi, ṣe rí ìrònú ibà nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni o.
Ẹ má ti ronú, ẹ má tún fi ronú ṣe ra yín léṣe, ẹ tiẹ̀ wọ́n mọ̀ tó.
Ẹ̀yin ìyá Gbémi, ṣe rí ẹ̀yọ́ kan tó kù lọ yín, yóò dirú, yóò dìgbà, yóò sì sọmọ fún yín wò láṣẹ Elédùmarè. Ìyá Gbémisọ́lá, àní òye ké. Ah, èmi ò fẹ́ gbélé járe. Bàbá Gbémisọ́lá, fún mi tó lù wọ́n ni.
Àbí?
Wọ́n á sì bí obìnrin. Ah, ah. Láì sobìnrin, obìnrin máa ń sunkún ẹrú tó ń sun yìí. Ah, èmi ì fẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run dùn tì yín.
Dá nǹkan mi sí yín lára, Tí ẹ wọ́n mọ̀.
Ọkùnrin ni wọ́. Ìyá Gbémi, Ọlọ́run dùn tì yín.
Jọ̀ọ́, má fi ìrònú ṣe ọ̀rọ̀ ọmọ Tó kù yọ, Ọlọ́run bẹ̀ wọ́, Ọlọ́run bẹ̀ tọ́jú ẹ̀.
Ẹ̀yin àbí? Àmín o.
Kí ló tún dé? Kí ló dé?
Fisáyọ̀!
Fisáyọ̀!
Fisáyọ̀, kí ló dé?
Kí ló dé? Ẹ wá dìde!
Fisáyọ̀, ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe o. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe o.
Irú kí lè dé? Kí láti wá pé lè báyìí sí?
Ọmọ.
Sankat! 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 Deji!
Sir?
Problem ló ń jẹ́ bẹ́ẹ̀.
Problem bí ti báwo sir?
O ti fa problem sórí ara ẹ pẹ̀lú nǹkan tó ṣe.
Ọlọ́nà wo mi ò fa problem sir.
Shut up! Quiet! Nígbà tí ìwọ àti doctor friend ẹ tẹ fẹ́ pàdé àpòpọ̀, ṣé o tẹ ṣe òun jẹ́ kí mi gbọ́. Ṣèbí èmi àti òbí ṣe máa di ọmọbìnrin yẹn mọ́lẹ̀ tí ò ní kú omi tó wà, tí ò ní rántí àti kú omi ẹ̀. Ọmọ tó bá yín gbé oyún, òun ló rìn àrèmáre o, ló rìn rádaràda o, ó rìnrìn òṣì, ó rìnrìn òru, àjọ̀nú kó sí nínú. Ó ti bímọ yẹn báyìí sí. Ọmọ yẹn ló ń ṣòro, tó ń ṣòro, tó ń ṣòro. Òun ló pa àwọn ọmọ yẹn. Ọmọ yẹn máa pa àwọn náà.
Ah, mo gbé.
Jẹjẹjẹ jẹnjalè jẹnjalè. Àǹjọ̀nú yẹn á tún wá pa àbúrò tèmi.
Ẹ wo ẹ̀jẹ̀ yín yẹn náà ní kẹrù mọ́ mi lára sà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ṣe wá ní jàmbá, ẹ má jẹ́ kájọ̀nù pa wá. Eléyìí tó ṣe ti tó. Ó ti pa mí láwọn ọmọ rẹ̀, ẹ má tún jẹ́ kó pa èmi àti ìyàwó mi. Ẹsẹ̀ má jẹ́ kó pa èmi. Ẹ ṣàánú. Ẹ wọ látẹ̀jẹ̀ yín. Ẹ wọ látẹ̀jẹ̀ yín mọ́ mi lára, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Àrí bàbá, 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 àrí bàbá.
Mímọ́ ni, mímọ́ ni, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kú, ẹ má jẹ́ kú, ẹ má jẹ́ kú.
Rí mi lọ́la. Go!
Ojú èní lọ, ọ̀la lójú ojú èní lọ, kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ń ké.
Alágbára ayé, ẹ sì máa rọra. Ọlọ́run ọba ni alágbára tó ń fún alágbára ní agbára, tó sì lè gba agbára ní ọwọ́ alágbára tó ń ṣe agbára lò. Àwọn alágbára àná dà? Níbo ni wọ́n rí? Wọ́n rí ibi kankan. Ikú ló pa wọ́n. Ikú tó dẹ̀ pa wọ́n, ó ṣetán láti pa àwọn náà.
Bẹ́ẹ̀ni sáwọn kò dákẹ́ ẹnu ẹ. Ṣó ṣíléwọ̀ ni àbọ̀nrán wá bí? O ò ríran, ojú ń dùn ẹ́, o ò dá àyàn mọ̀, o ò rí mi, o ò mẹ́ni tó dúró. Èmi, ikú, ó ti ya wèrè. Mo mọ orúkọ tí kú jẹ́, ikú ò lè pa èmi. Ibi tó ti rán ẹ wá ni kò padà sí kó lọ parọ́ mẹ́. Mara ka ba di bari bori marika. Mara ka bari ba bori marika. Bari ka marika bori.
Ayé tiẹ̀ ti tán, ó ti dìtàn láyé. Ayé gan padà wá dìtàn, torí tàn láyé.
Kò sóhun tá lè ṣe. Kò sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Kò sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Bó ń pẹ́ títí, àké dandan. Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ké. Kò sóhun tá lè ṣe, àlọ́ ń bọ̀ wá bọ̀ o. Kò sóhun tá lè ṣe, ẹ dákun ká rántí ọ̀la. Ọ̀la lójó lójú èní lọ. Ọ̀la lójó lójú èní lọ. Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ń ké. Má ṣe lògùn má mọ̀, mo pẹ́ títí, ẹ̀san padà ké. Balọ̀ balọ̀, àbọ̀ àbọ̀ o, lálá tó lókè, ilẹ̀ ló ń mọ̀ o. Ká rántí pé ká má fagbúrò, kó má lọ fagbó. Ẹ̀sánú o, kẹ́rù tọ̀la mọ́.
Ká ò dáa.
Ẹ káàárọ̀ sà. Èmi ni Dèjì.
Òkun kòkò ọbẹ̀ ìkà ò dáa.
Èèyàn tí mo bí wọ́n lè fọwọ́ kàn wọ́n sí. Uncle sir. Ẹ káàárọ̀ sà. Uncle. Uncle, káàárọ̀ sà. Uncle. Uncle sir. Uncle. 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 Ah! Uncle. Uncle, ẹ wojú mi. Uncle, èmi ni, ẹ wojú mi. Èmi Dèjì, ẹ sọ pé kí n wálé ni pé gbogbo problem ẹ máa bá mi solve ẹ̀ sà. Uncle! Uncle! Uncle, ẹ wojú mi. Ah, mo gbé! Mo gbé o! Mo gbé!
Kò sóhun tá lè ṣe.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí!
Kò sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Kò sóhun tá lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Bó ń pẹ́ títí, àké dandan. Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ké. Kò sóhun tá lè ṣe, àlọ́ ń bọ̀ wá bọ̀ o. Kò sóhun tá lè ṣe, ẹ dákun ká rántí ọ̀la. Ọ̀la lójó lójú èní lọ. Ọ̀la lójó lójú èní lọ. Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ń ké. Má ṣe lògùn má mọ̀, mo pẹ́ títí.
Ó ṣáájú gbogbo ilé. Gbogbo nǹkan tó tó báyìí ló ṣe.
Mi mọ̀ mọ́.
Ọmọ mọ̀ báwo?
Iṣẹ́ ló sún mi sí.
Ah, iṣẹ́ ló sún ẹ síbẹ̀. Tó fi bà yí ọmọbìnrin jẹ́, Dèjì. Iṣẹ́ ló ṣe tó fi lu ọmọbìnrin yẹn. Ó tún lu ọmọ tuntun, ọmọ méjì tó bí twins. Ó tún lu owó bẹ̀rẹ̀ Dèjì. Kí ló ṣe ẹ́? Kí ló sún ẹ dé gbogbo ilé? Ṣé torí owó tó wá kiri yìí náà?
No, mo bá lè dání. Ìyà yẹn pọ̀ ní. Ìgbà tí ìyà yẹn pọ̀. So, ó kéde sọ pé àwọn máa help me spiritually. So, torí ẹ̀ mo ṣe wá mo báyìí pé nǹkan tó fẹ́ ṣe fún wa pé nǹkan tó máa ṣe wọ́n kò nínú jẹ́ ní mi mọ̀ pé báyìí ló ṣe máa rí. Jọ̀ọ́ ṣàánú mi, jọ̀ọ́ èmi mọ̀.
Torí pé mo introduce ẹ sọ́nkù mi. Ìyẹn wá mi pé kò ṣáájú gbogbo ilé. Ṣé mo rán ẹṣẹ́?
Torí tiwa ni.
Nítorí títa ni.
Torí tiwa ni.
Ìwọ ti gbàgbé pé ó bí obìnrin tẹ́lẹ̀ àbí? Ìwọ òrò yẹn tẹ́lẹ̀. Òrò gbogbo ilé tẹ́lẹ̀ o. Ó ti gbàgbé pé ó bí àwọn ọmọbìnrin méjì tó fi bà ní ayé wọn jẹ́. Jọ gbogbo wọn tó ní náà kí ló bá fi ṣe? Sọ fún mi. Ṣé orí pé kábọ̀ kì í pẹ́? Àbí wọn náà kọ́ ló fa gbélé? Ṣé wàá sọ fún ẹ o? Gbogbo nǹkan tó wà láàrin wa ó dópin lé ní. Ṣé wàá rí ọkùnrin yẹn? Àkùtùkù wọn lọ́nà òru. Ìfà àkọ́kù wọn ò ní rest in peace.
Ah, torí má ṣe bẹ́ẹ̀ mi mọ̀ pé báyìí ló ṣe máa jẹ́. Mi mọ̀ pé ibi tó máa já sílẹ̀ ilé ìjọ ìṣàánú mi, ìwọ nìkan ni mo ní báyìí, ìwọ nìkan ló kù mí kù. Jọ ìwọ nìkan ni, ìwọ nìkan ni jọ.
Kó tó fi ilé ayé tiẹ̀ gbogbo dáadáa tó ṣe, kó tó fi kó bá mi, màá wá fi ẹ́ lẹ́sìn lé. Ọlọ́run ṣe
Ah, Doyin, má fi mí lẹ̀, má fi mí lẹ̀, tó bá ti fi mí lẹ̀, ayé mi ti bàjẹ́.
Ayé àbá bàjẹ́ jù báyìí lọ.
Kò sí kankan fún mi mọ́. Doyin, ìwọ nìkan ló kù fún mi. Doyin, má
fi mí sílẹ̀ jọ. Ó ṣe kúrò kò.
Doyin, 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 ah, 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 no!
Kò sóhun
Ọlọ́run ṣàánú mi, ọkọ báyìí ló ṣe máa lọ ṣàánú mi.
Kò sóhun
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run dáríjì mi, mi tún ṣe bẹ́ẹ̀ mọ́, mi mọ̀ pé báyìí ni ìyá ni, òṣì ni, òṣì ni, ìdíje máa pọ̀ lápọ̀ jù wọlé kò wọlé gẹ̀ẹ́sẹ̀ tó mi mọ̀ ọlọ́jọ́.
Àké dandan, kò sóhun tá lè ṣe.
Òun lèèyàn ń pe aago ẹ̀ nísìnyí tí kò gbé. Ọyàn nísìnyí kò sẹ̀ tọ́mọ máa fi jẹun. Báwo lọyàn gan ṣe fẹ́ ṣe nígbà tí ò sóúnjẹ gidi? Ah, irú kí leléyìí báyìí?
Baby, jọ, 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 tó bá lọ, kò sí nǹkan tó máa fọwọ́ kàn. Jọ, jọ, jọ.
Má jẹ́ tiẹ̀ hàn.
Doyin, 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 jọ, Doyin, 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 má ṣe báyìí fún mi, Doyin, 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 jọ.
Dèjì, owó wàhálà mi o.
Doyin, jọ, Doyin, jọ.
Mo ṣì bèrò. Tó máa kó bá lò wá. Kúrò bẹ́ẹ̀ fún mi.
Doyin, jọ, jọ, Doyin, jọ.
Dèjì, owó wàhálà mi o.
Má fẹ́ mi, ìwọ nìkan lókun tí mo ní.
Ṣáà ìwọ ìta ni.
Ìwọ nìkan lókun tí mo ní.
Ayé tó bá bàjẹ́ ló wà. Kúrò bẹ́ẹ̀ fún mi jọ.
Jọ, tó bá ti lọ, ayé mi ti bàjẹ́.
Ayé ti bàjẹ́. Ayé máa Ayé yìí máa bàjẹ́ jù báyìí lọ.
Ìwọ nìkan nìkan tí mo gbẹ́kẹ̀lé.
Ẹ tó máa bá tiẹ̀ jẹ́ ló wá mi. Kúrò bẹ́ẹ̀ fún mi jẹ́. Kúrò, má bà tèmi jẹ́. Ìyẹn tó ṣe tó gẹ́. Jọ, jẹ́ kí n máa bá tèmi lọ láyọ̀ àti àlàáfíà. Mi fẹ́ wàhálà. Jọ tó lọ.
Ayé mi ti bàjẹ́. Doyin, Doyin.
Yẹ.
Doyin. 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 Yọ. Doyin kílẹ̀. Doyin, kílẹ̀. Doyin. Ah! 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 Ah!
Kò sóhun tá a lè ṣe. Kò sóhun tá a lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san. Kò sóhun tá a lè ṣe, a ò lè gbọ́n tó ẹ̀san.
Mo fẹ́ lówó bí dádì mi o.
Bá mi gbé, bá mi gbé.
Gbé wá, Jókòó, ń bọ̀.
Ẹ̀dá ń gbénú òkùnkùn kò máa mọ̀ o.
Ọmọ mi kọ́.
Ìwọ̀n báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe? Jọ̀ọ́ sọ fún mi.
Ṣebí mo jókòó ni. Mo dẹ̀ ń pàtẹ pé kó sùn. From there mo sùn lọ kí ìdẹ́jí nísìnyí rí pé ara ẹ̀ ti tutù, kò ní mọ́.
Ọlọ́run má fi iná ọmọ jó wa o. Ibo la ti máa wá rí ọkùnrin báyìí tó tiẹ̀ máa bá wa sí?
Ṣó ti kú ni? Ṣó ti kú ni?
Adùnọlá, ṣàràgírí, ó ti kú o. Jọ̀ọ́ ṣàràgírí jọ̀ọ́.
Lọ̀rọ̀ yìí o, ta ni yóò là ní, ta ni yóò gbà ní òkùnkùn láàyè?
Ọ̀rẹ́ mi, wà á ní láti ṣara gírí ni o. Ah, èyí ọkọ tó mú ẹ wá síbí, òun láàrí yẹn. Ọ̀rẹ́ ẹ̀ dókítà, òun ló ti ṣàṣemáṣe tó ti fi sẹ́gbà ẹ̀wọ̀n. Ọmọ tó lè torí ẹ̀ dúró, òun ló ti kú yẹn. Kí ló wá kù? Ah, wo ọ̀rẹ́ mi, you're still a young girl. Wà á ní láti move on pẹ̀lú life ẹ̀. Ṣó dẹ̀ rí nílé ayé yìí, kò sí nǹkan tẹ́dá lè ṣe sí ọ̀rọ̀ kádàrá. Wàá gbà pé bọ́lọ́run ṣe ní kó rin ìrìn àjò ẹ nìyẹn.
Ó ṣé ọ̀rẹ́ mi. Mo ti gba kádàrá tèmi. Àmọ́ kí ni nǹkan tí mo wá fẹ́ máa ṣe? Mi ì lówó kankan. Tí bá tiẹ̀ wá rí owó kan báyìí, ṣé bí màá padà lọ sí school, kò bá jẹ́ part time, màá ṣe é.
Lóòótọ́, ó sì lè padà lọ sí school. Àmọ́ the next thing is to look for a source of income.
Bí báwo?
Sórí nǹkan jíjẹ ẹ kò ń kùtà o. Ó lè máa ta èso, biscuits, àgbàdo. Ṣebí nǹkan jíjẹ náà lèmi ń tà.
Nǹkan jíjẹ. Ó dáa, kò sí wàhálà. A beggar has no choice. Ó ń lọ̀rọ̀ mi.
Mo máa mú yẹn báyìí, mo máa fi wẹ̀. Tí mo bá ti wá fi wẹ̀ tán, mo á fi para, mo á ṣe báyìí. Máa fura o, máa fura.
Kò sóhun tá a lè ṣe.
Máa fura o, máa fura.
Kò sóhun tá a lè ṣe, a ò lè gbọ́n
Ó fọ̀tá sọ̀rẹ́, kíkú tó yájọ́ mọ́ bá pa ọ́. Torí téèyàn bá fọ̀tá sọ̀rẹ́, ikú tó yájọ́ ní ń pa ni. Mọ́ sùn mẹ́ni tó yẹ kó o jìnnà sí.
Mọ́ sì jìnnà sẹ́ni tó yẹ kó o súnmọ́. Torí wọ́n ní ká sọ ní bá rìn, ká sì sọ ní bá rẹ́. Torí kí ni? Ìkàlẹ̀ dà, inú ẹ̀dá jìn. Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Ò ń ṣe mí, ò ń gbà mí, ò ń bù mí jẹ, ò tún wá ń fàtẹ́gùn sí i. Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Mẹ́ni téèyàn ń súnmọ́, kó o sì mẹ́ni téèyàn ń sá fún. Kíkú tó yájọ́ mọ́ bá a pa ọ́, torí tíkú bá ti pa ọ́, ó wá máa ṣe mọ́mì mi, mọ́mì mi, mọ́mì mi, mo fẹ́ jẹ bisikíìtì. Ó wá mi máa jẹ fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò, fún wọn níjọ mòrò.
Ẹ sì wá ń ṣe bíi pé mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Ah, ẹ wo, ìlú ti le, ìlú ti le jù báyẹn lọ. Gbogbo nǹkan ló ti wọ́n. Àfi k'Ọlọ́run gbà wá nínú ogun àwẹ̀ Jagaban Kerim takú sí.
Fresh bread ni mo fẹ́ o.
Ẹ ṣáà mọ̀ pé 800 náà mò ń tà fún yín tẹ́lẹ̀, ó ti di 1,500.
Ó yé mi, gbogbo àròyé tẹ̀ ń ṣe yìí, ó yé mi ju bó ṣe yẹ lọ. Nàìjíríà yìí ṣáà ní gbogbo wa wà. Ẹ mo dẹ̀ understand nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìwọ̀n tá a wà yìí. Ẹ mo ti mélè.
Ẹ ṣáà 1,500 ní o.
Àwa Nàìjíríà náà là ń ṣe ra wa. Eléyìí gangan mo fẹ́, ẹ jọ̀ọ́.
1,500 ní o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ah, ga. So fresh ṣá. Kí ló dé tínú ń dùn mí báyìí? Rí àwọn búrẹ́dì yìí. Ó dàbí pé mọ́nú mi fẹ́ mọ́ fági nínú ṣe ń dùn mí o. Ẹ jẹ́ n tún wò mí. Ah, lágbára o.
Kí ló fẹ́?
Mo fẹ́ jẹun.
Gbà.
Máa fura o, máa fura. Máa fura o, máa fura. Kó o sọ ní bá rìn. Mọ́ fọ̀rẹ́ sọ̀tá. Mọ́ fọ̀tá sọ̀rẹ́. Kó o mọ́ sùn mẹ́ni tó yẹ kó o jìnnà sí. Kó o sì mọ́ jìnnà sẹ́ni tó yẹ kó o sún mọ́. Máa fura o, máa fura.
Ẹ̀dá ń gbénú òkùnkùn kò fura.
Deji! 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 Deji!
Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ké. Kò sóhun tá lè ṣe, àlọ́ ń bọ̀ wá bọ̀ o.
Deji! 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 Deji!
Ọ̀la, ọ̀la lójó lójú èní lọ. Ọ̀la lójó lójú èní lọ. Kò sóhun tá lè ṣe, ẹ̀san wá ké.
Ènìyàn burú, ènìyàn ṣòro, ọmọ ènìyàn àbìdí yanyan, ọmọ ènìyàn àfẹ̀jẹ̀ sínú, wọ́n á dẹ̀ máa tutọ́ funfun bọ́ta. Tí a bá rí ejò, tí a rí ọmọ ènìyàn, ó dáa ká fi ejò sílẹ̀, ká pa ọmọ ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nínú ayé tí ò ṣe jírí débi tí a máa mú lọ́rẹ̀ẹ́, nítorí Ọ̀tá tí ó fojú di ọ̀rẹ́ ló pọ̀. Ah. Ṣọ́ni bá rìn, ṣọ́ni bá rẹ́, nítorí ọmọ ènìyàn ṣòro.
Ewúrẹ́ ò ní gbó bí ajá, àkùkọ nìkan bí ewúrẹ́. Ènìyàn ló yí wá padà o, ẹkún òró nínú ìkàlàyé tá ń gbé. Inú ẹ̀dá jíjọ mú lọ, ojú wo ṣe fi ìmọ̀ wá ẹ̀dá o. Ṣebí wá darí wòrò inú láyé wa o. Ènìyàn ẹ fúnra o, ojú tutù owó nínú. Ṣọ́ni bari, ṣọ́ni bàrẹ̀, trust no one. Ìwọ lórí mi o, dákun má gbàgbọ́ dé o. Ìwé lẹ́dàá mi o, dákun má gbàgbọ́ dé o.